Odò pèmí lọ sóde lọ wí, èmi lọ sóde lọ péde, torí Ọmọláyọ̀ níṣẹ́ ń wíjọ́ o. Olùdarí Kate by Láyọ̀ ní sọdún ló ó ní àṣeyí ṣàmọ́dún, ọdún ayọ̀, ọdún dùnú lẹ́sìn mọ́ṣe ilé òkàrẹ̀ láyé. Ọmọlúàbí tó dámúṣe ìfọmọnìyàn ṣe rẹ ló tó bẹ́ẹ̀ gẹ́ o. Tolúwa nífẹ̀ẹ́ mi ṣe ní kí ọ́ ní méje mẹ́jọ. Ọmọláyọ̀ o, Olúwa nífẹ̀ẹ́ mi ló ní kí ọ olóòkú fọmọnìyàn ṣe ọlákíkanjú obìnrin ni ọ́ o. Ó ní wàhálà láyé, wàhálà láìṣe làálàá rárá, wàá gbórí ilẹ̀ ṣe rere ni ilé ọmọ alákẹ́jọ́ bí o. Ẹgbẹ́ ọmọ yúmùyúmù lòrò ń kúkú ké olùpọ́njọ bí ọmọ asẹ́ tí mọ̀mí tí mọ̀mí tí mọ̀mí kíkan kíkan ni. Ẹgbẹ́ ọmọ Lisa àbí ọmọ agbóǹgbò àkàlà, ọmọ eríjogún ọlá, ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé o, ọmọ àrídìí ògo lójú ogun ni. Kò sóhun tí wọ́n ń ṣe ní Mẹ́kà tí wọ́n kì í ṣe lóde Ẹ̀gbá Aláké. Wọ́n mọmi zẹ́mizẹ́mi ní Mẹ́kà o, omi odò Ògùn bẹ́ lóde Ẹ̀gbá Aláké. Wọ́n ń gàràfà Mẹ́kà, òkè Olúmọ ni wọ́n ń gùn nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan ni. Ọmọláyọ̀ o, wàá pẹ́ láyé, ojú rẹ̀ ò ní ríbi tọ́lọ́jú àṣà kì í ríbi, tàwòdì èyí rọ̀ràn, tàwòdì kì í rọ̀ràn o. Ibi gíga gíga ní tiẹ̀ láṣẹ Èdùmàrè. Ọmọláyọ̀ o, tọ́ba níta ní kòrin ewì sí ọ létí ò bá bá ń wí fún ọ pé o ṣé ò mẹ́rin bẹ́ẹ̀ ò gbóhùn erin ni ẹ ò mọ̀ ṣàṣẹ òjì ọlọ́bẹ̀. Èmi lẹ wàá tó mi ṣàǹtà tara ewì Ìrágbìjí ni mí o, ọmọ olókè méjì, olókè méjì, olókè méjì, takọtabo lórí ara wọn ni.